Ire gbogbo sùn mí bọ̀.
Sùn mí bọ̀.
Ìyà kì í ṣomi ọbẹ̀ bí mo bá ṣiṣẹ́ kí n bólódé pàdé.
Ìrọ́jú ìrọ́jú ní gbogbo nǹkan láyé. Ẹ ń gbà ó. Iṣẹ́ ajẹ́lẹ̀ ó lè kókó tó pa. Iṣẹ́ kì í ṣohun àmúṣeré, ìyà kì í ṣohun àmúyangàn. Láíláíláíláíláí láíláí ó fàbàdà. Iṣẹ́ ajé ògbébòjì ọmọ ẹ̀ òjì kùtù. Iṣu ẹni kì máa ń fi ní pọmọdé o kó má má ta. Bá ò dẹ dẹ́kun ìgbìyànjú bó pẹ́ bóyá a ó làlùyọ.
Àyìndé ìgbà tí mo wà lọ́mọdé tí mo bá ń ṣeré. Ní gbangba ní kọ̀rọ̀ kò síbi tójú Ọlọ́run ò tí gbà gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ìgbà tí mo wà lọ́mọdé o bí mo bá ń ṣeré. Ọláyìndé olóhùn àròkọ rẹ̀ fún wa kájọ. Ọláyìndé olóhùn àròkọ rẹ̀ fún wa kájọ. Ẹ̀yin bèbí àtẹ̀kójó wá wọ́n nílò àlùjọ fún yín. Tẹ̀bá ti gbọ́ pé mi ìsàwù mo fẹ́ ṣeré. Àti mi bẹ́ẹ̀ tí ẹ̀ mẹ́rí ẹ̀gbọ́n òun rí ní òun.
Ṣé o off beat báyìí? Tí mo dẹ̀ kọjọ́ dání. Ṣáájú tí mo jó dẹ̀ ọ̀dẹ̀ off beat.
Ohun òkè mo fẹ́ lò ní.
Ijó wo ni wọ́n tẹ̀ ń jó sí gan-an kò yé mi.
Ìmọ̀ pé yọ bá bẹ́ẹ̀ yọ.
Jùjú láti lẹ̀ ní o.
Àtìlẹ̀ ló jẹ́ kí mi náà fẹ́ kí ohun láti lẹ̀. Ẹ jẹ́ wá kọ̀ mi.
Oríṣiríṣi irúkirú ọbẹ̀ ìwọ.
Ẹ ra mọ̀.
Ẹ kóra yín jọ. Kí ní dé tẹ̀yìn lórí báyìí tẹ́ ẹ̀ mọ̀ ọ́rọ́, tẹ́ ẹ joyè ajímáròrí, tẹ́ ẹ gbọ́jà kalẹ̀ tí wọ́n ń kọrin rádaràda fún yín tẹ̀yìn náà ń gbè?
Mami, àwa máa ti tajà tán. Bẹ́ẹ̀ ni, a ti tajà wa tán.
Kẹ́ máa wo màmí, méjì ni mo lọ sí bakery tí mo tún lọ gba búrẹ́dì sí àti ta gbogbo ẹ̀ tán.
Gbogbo yín àbẹ́ nìkan ló ìtajà tán.
Mami, ẹ mọ̀ pé àwa ti tàbí ẹ̀ lọ́wọ́ wa kiri. Àlùbáríkà máa wọ ọjà, a lè máa tà. A ti tajà wa tán, a lè ní ká wá sí ṣọ́ọ̀bù ká wá sí i.
Ẹnìkan ló ta kan yà.
Gbogbo wa ni pátá.
Èmi ló fi yẹn jọ náà. Gbogbo ara kìkì àlùbáríkà. Ẹ wá gbọ́ o. Ṣé rí tajà yín tán yìí? Ó rú mi lójú, ó mú fúra dání. Tí ì ṣe pé lọ ń da ọjà ìfọ́wọ̀n ọkùnrin.
Rárá o, kọjá fọkùnrin bíi ti bò.
Ọkùnrin kẹ̀. Ọkùnrin kẹ̀, irọ́ ò ṣe bí ká ti kiri lọ ká dẹ̀ ti tajà kí ní oníkálukú wá dẹ̀ dùn.
Ó dà bẹ́ẹ̀ ṣe ronú yẹn. Ẹ rántí ọmọ ẹni tẹ́ ń ṣe. Kẹ́ ẹ dojúkọ ṣẹ́ yín. Kẹ́ ẹ tẹ̀ dojúkọ wèé torí bẹ́ẹ̀ sì máa kàwé bẹ́ẹ̀ tẹ̀ tí rò ó gba fọ́ọ̀mù ẹ máa kàwé. Èmi mọ̀ yẹn. Tẹ́ ẹ kàwé nígbà kàyege tẹ́ ẹ dẹ̀ mọṣẹ́ yín níṣẹ́. Iṣẹ́ búrẹ́dì yìí náà kì í ṣe iṣẹ́ burúkú o. Ó pé tó ẹni kàwé mi gan ò lè ní bóná fi wọn bó la fẹ́ gbà. Ẹ ṣóye yín ẹ wá ọkọ̀ alálùbáríkà lọ́lọ́run máa jogún fún yín.
Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe.
Ṣé o lè pé màmí ń bá wa sọ̀rọ̀ ni?
Wọ́n sọ gbólóhùn kan sí pàtì ẹ̀. Wọ́n ní ìwọ ni wọ́n lọ pètò wa bá wọn ṣeré. Ìwọ ò níṣẹ́ rárá.
Sáwa àwa tẹ́rí tẹ́ bá ń gbọ́ Àyìndé alákọ̀ọ́lá, Àyìndé alákọ̀ọ́lá àwa ni tẹ́rí orin tẹ́ wo ní bá mi kọ́ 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 tí wọ́n fi kú. Nígbà bá mi wá kú máa pè á orin yìí ta lọkùnrin tó tún kùnú mọ̀lẹ́bí wa tọ́ dáńtọ́ èmi ni bẹ́ẹ̀ mi ṣe gbégbá rẹ̀ nu kò sẹ́ni tó lè bá ṣe ìdíje orin nu gbogbo àwọn tájọ ń kọrin yìí.
Ẹgbẹ́ akíní tí yín bá fẹ́ já sí ṣàkọ́kú náà kí.
Màmí ló máa padà pa ẹ́.
Ló pa bàbá ẹ̀.
Láì lu mọ́gún ẹ mọ̀ jẹ́ kàkókò mọ́ mi.
Mọ́
Kí ni tó máa jẹ báyìí? A máa manage ẹ̀ bí mo ṣe wà. Tó o ti sọra o ti raṣọ.
Wọ́n tún ní 15,000.
Màmá oníbúrẹ́dì.
Ẹ̀yin lélẹ́yìí.
Àwa sọ pé òye wa.
Kí lẹ̀ ń ṣe ń bí báyìí?
A sọ pé òye wa.
Wọ́n a kàn wá ń bí báyìí ni kò sọ́jà.
Ọ̀ ẹ wò ó, kò sọ́jà o.
Ọjà ó ti sú wa.
Ẹ rí i pé mi ti tajà. Mi tiẹ̀ ti ta nǹkan kan lénìí.
Ọjà ò yá rárá àti ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ kiri ni nítorí kò wá sọ́jà lẹ̀ ṣe kiri.
Ọjà wo ni òyà? Ẹ bó ló ti ta gbogbo ọjà ìtàn.
Ẹ bó ló wá ti tajà ìtàn?
Ẹ nà ó.
Ibo ló wà báyìí?
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n náà kan ló wà.
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ló wà. Ó tiẹ̀ ti dà. Mo ń bọ̀. Irọ́, mo kàn máa mo ṣì máa kiri díẹ̀ náà.
Ẹ̀mi ò lè kiri mi nípa ara mi jàre, kò sọ́jà.
Kò sọ́jà. Èèyàn á ṣáà jẹun.
Ẹ jẹ́ wa.
Á jẹun. Ẹ ṣé ọ, ẹ ṣé ọ máa ríra létà. Ó dàbọ̀. Ó dàbọ̀.
Wọ́n ti fẹ́ pé òun mẹ́pẹ́ ìlú ẹ̀gbọ́n òun ló wà.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò kí n rí báyìí, kí ló dé tó rí báyìí? Bóyá kẹ́ ẹ bẹ lẹ́dàá yín. Ẹ kí oníbo ẹja ṣá mọ̀kadà ní.
Ẹ̀bùn Olúwa, mo ṣáà mọ̀ pé ní parí ohun gbogbo, aago tí tèmi ló máa dé adìyẹ títí ẹ.
Ṣé kì í ṣe ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin tó jẹ́ pé tẹ bá ti fẹ́ gbà àwọn èèyàn báyìí, kò sí nǹkan tí ẹ lè sọ tán. Ṣùgbọ́n tẹ bá ti rí nǹkan tẹ́ ẹ ń fẹ́ báyìí, a máa máa lé yín mú kiri ni.
Ah, irọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Ìfẹ́ tèmi ní sí ẹ, ìfẹ́ òtítọ́ ni o.
Lóòótọ́.
Ìfẹ́ òtítọ́ ni.
Ok, kí ni mo fẹ́ fi mọ̀ wípé o nífẹ̀ẹ́ mi gangan gangan?
Ṣòrí, àdúrà mi síwájú Ọlọ́run ni wípé gbogbo bẹ́ẹ̀ mi ṣe ní lérò lọ́kàn, k'Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe.
Ẹ máa pẹ̀lẹ́ ọkọ àti ìyàwó.
Báwo ni?
Ẹ̀bùn
Owó yá.
ẹ̀bùn ẹ̀bùn Olúwa, ẹ̀bùn
Ó ṣe jàre, ó yá aṣọ ti ṣetán kó wá bá mi lọ tajà tèmi.
Mo ti ṣetán. Ẹ kò burú. Jẹ́ kí n sáré bá a kiri ẹ̀ lọ, mo ò ní pẹ́. Nísìnyí ni màá darí dé.
Ìrọ́jú, ìrọ́jú ní gbogbo nǹkan láyé.
Pẹ̀lẹ́.
Má mi tọ́jú eléyìí.
Ẹ ṣáà gbàdúrà láìpẹ́ láì jìnnà ẹ ní bá wọn kiri mọ́.
Ojoojúmọ́ ló ń rẹni, ìgbìyànjú lẹ̀dá ń gbà ó. Iṣẹ́ ajé lẹ̀ o, ó lè
Pẹ̀lẹ́ o. Ó yá.
Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
kókó
Ó yá, bá mi gbélé yìí o.
Pẹ̀lẹ́ o.
Bá mi gbélé yìí. Èwo ni pẹ̀lẹ́ ṣùgbọ́n pẹ̀lẹ́ ṣùgbọ́n kí ló ti lọ.
Iṣẹ́ kì í ṣohun àmúṣeré, ìyà kì í ṣohun àmúyangàn.
Mo ṣáà mọ̀ pé mo nífẹ̀ẹ́.
Láíláíláíláíláí láíláí o, ó fàbàdà. Iṣẹ́ ajé ògbébòjì ọmọ ẹ̀ òjì kùtù.
Ó wà òkè.
Jẹun yẹn dáadáa o.
Iṣu ẹni kì máa ń fi ní pọmọdé o.
Mo ti mí ìsọ̀njẹ yín.
Èmi mọ̀.
Oúnjẹ tó máa ń jẹ́ sùkúl yẹn ò bọ́ tù. Ọlọ́run ṣàjà gbádùn ni.
Ẹ fúngbà díẹ̀ ní tó bá jáde ń sìn. Ògúndún ni máa jẹ irú ẹ̀ mọ́.
Màmí, ṣé ẹ máa ṣe bẹ̀rẹ̀ lálẹ́?
Èmi kẹ̀ ó jẹ́rìí.
Ẹ̀fọ́ ni mo fẹ́ o.
Tí máa darúgbó torí tiẹ̀ mo ṣe àwọn pọ̀nmọ́ kan tí mo fẹ́ gé sí wẹ́wẹ́.
Ẹ má mi, ẹ̀bùn kọ̀.
Wọ́n ti kiri mérè ṣe ìgbèrí ẹ lọ.
Ẹ̀bùn. Bàbá mi ló bí òkè jọ máa lè.
Ó ń kó
Ẹ Àdùkẹ́, Àdùkẹ́ o, Àdùkẹ́ owó. Àdùkẹ́ o, Àdùkẹ́ pàtàkì. Alágogo lékúlékú, abẹ́yìn àròkéré báwo ni ìdàlú?
Fine, thank you.
Àdùkẹ́ fọlọ́run. Good to see you guys. Báwo ni?
kí lè bá wa mú bọ̀ láti lé.
Ah, ọmọ school, kí ni fẹ́ mú bọ̀? Àwọn àdá tí mo ti lò tán máa fún yín kẹ́yìn náà máa.
Jẹun kó wọnú ẹ̀ náà kó tó máa sọ èwo ní dáùtù dáùtù èwo kílẹ̀ ń dáùtù.
Mọ́mí, ebi dẹ̀ wọ́n, ebi ń pa mí.
Mo wà òkè.
Tó yẹ lẹ o.
Màmí, oúnjẹ ló kún lẹ́yìn náà.
Ó jẹun kó tó kiri lọ. Ṣebí torí kò ṣe èdè níbo ọba tó ríran ẹ̀ wò ó jẹun ju kọ́nàkọ́nà lọ.
Mọ́mí, ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ má dá wọn lóhùn o, mo ò tí ì jẹ nǹkan kan látàárọ̀, ń gbàdùkẹ́.
Ẹ màmí, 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 tí yóò bá jẹun láàárọ̀ tó bá gbọ́jà tó kiri lọ, ebi á pa á.
Kò dárí ìpẹ̀lẹ́lẹ́rìí ní láyé.
Mo ò tí ì jẹun.
Ẹ kò sóúnjẹ ńlẹ̀.
Ah, oúnjẹ ò lè kiri àdúgbò oúnjẹ ò lè àgbà. Ṣé ọmọ àtẹ̀yìn méjèèjì?
Ṣọmọye tó ṣọmọye búrẹ́dì ẹ̀.
Màmí, Ọlọ́run máa ṣòwò, Ọlọ́run máa tà.
Kò sérè lórí búrẹ́dì bó ṣe.
Ẹ máa bọ̀. Màmí for me. Ẹ àdùkẹ́ fún mi.
Òkó búrẹ́dì, òkó búrẹ́dì, kò sérè lórí búrẹ́dì o. Ohun tí mo nágbára ni mo fi fẹ́ lálejò.
Màmí, Ọlọ́run máa pèsè jọ.
Kò dárìrì láyé.
Ẹ jẹ wà, a máa bù mí sí tó bá tó wà tó wà.
Kò dárìrì.
Àwọn ẹgbẹ́ fún wájú mi, àjọ máa jẹ́ ìlú.
Màmí, ọ̀rọ̀ owó tí mo bá yín sọ yẹn, mo ti ní ìdẹ̀ báyìí.
Ṣé o rówó tó ń wo yìí? O ò lè rí gbànú ẹ o. Ó ti lọ́nà tiẹ̀ tó fẹ́ gbà tí mo ti là. Ṣé mo sọ fún ẹ kí ló dé tó ń sọ̀rọ̀ bí ariwo? Wípé mò ń wá owó bọ̀dẹ́ ògo Olúwa lọ́wọ́. Bóyá wo ìbá yìí sí, ó sì kẹgbẹ̀rún 10, 10,000. Máa fi mú.
Ẹ wò màmí, mo ní pé kí n sọ fún yín pé jáàmù ò ní pẹ́ close. Mo ò dẹ̀ fẹ́ jókòó sílé ní ẹ̀yìn mọ́, ẹ jọ̀ọ́.
Ìyá mo ní pẹ́ kílósì. Ẹ ṣe bí kọ́lọ́ má kílósì ẹ̀mí tiwa. Ẹ gbọ́dọ̀ mo bá kílósì ẹ̀mí wa. Bí jáàmù ọdún yìí bá kílósì, jáàmù ọdún tó ń bọ̀, á bá wa láyé.
Màmá jáàmù ọdún yìí close lọ nìyẹn o.
Òkè ti sápò yìí. Mo ní bí jáàmù ọdún yìí bá lọ, tọdún tó ń bọ̀ ò lè lọ.
Á dẹ̀ gbà.
Màmí, ṣé ẹ wá ní fún mi lówó kankan rárá ni? Kí nǹkan tí ẹ ṣe lọ deposit.
Ṣé ní owó yìí?
Bẹ́ẹ̀ ni.
Owó ìtìná náà tó fẹ́ gbà tí mo ti là á lẹ̀ fún. Ẹ wá gbé ọjà yìí gbẹgbẹgbẹgbẹ ojú sáìtì.
Ó ti rẹ̀ mí o.
Ó rẹ̀.
Kiri látàárọ̀.
Ó ti rẹ̀, ò lè lọ, ó ti dá. Jáàmù mélòó ló ní kí gbà fún ẹ? Ṣé ká gba 10? Ó ti gbà tán nílẹ̀ bá ṣú.
Máa lọ.
Bó bá wùn ẹ́ kó gbé, bá wùn ẹ́ kó bá gbé.
Jálọ jálọ jẹ́ ń gbé yìí o.
Ẹ gbé. Sàmútẹ̀lájí Sàmútẹ̀lájí gbé dà.
Ẹ̀bùn ẹ̀bùn
Ẹ̀bùn Olúwa.
Wọ́n á bọ́ rẹ̀ sọ̀rọ̀.
ẹ̀bùn Olúwa o.
Mo bá pọ̀ lẹ́nu tó ń ṣe.
Ajé jọ̀wọ́ wá mi rí, ire
Wá mi rí,
Níra
gbogbo sùn mí bọ̀.
sùn mí bọ̀.
Ìyà kì í ṣomi ọbẹ̀ bí mo bá ṣiṣẹ́ kí n bólódì pàdé.
alára bí ara sílé ìjà wọn náà ni wọ́n ń kọ.
Ìrọ́jú, ìrọ́jú ní gbogbo.
Mami, ẹ̀bùn lọmọ pass gbogbo pépà ẹ̀. Mami, ẹ̀ ṣe jẹ́ kó wọ school.
Kí ló dé tó ń sọ̀rọ̀ bí ọmọ kékeré, bí ẹni tí ò dá nǹkan kan mọ̀? Ṣé olójú ni ò fi mọ̀ràn wò? Ṣé mo sọ pé mi ò ní ràn ni? Àbí kò wù mí lọ́kàn? Irú bó ṣe sọ sí gbélé tí méjì bá gbó máa dàbí ìgbà tó yẹ pé ìyá yẹn ò fẹ́ràn ọmọ ẹ̀ níwèé. Ẹ ṣé ó fẹ́ kí n jalè ni? Àbúkọjá búrẹ́dì àtẹ̀wà tí mò ń ta yìí. Ṣé bẹ́ẹ̀ ni màá ti rówó rán ọmọ ní ọmọ méjì ní yunifásitì?
Mami, òpin ọdún nínú ẹ̀kọ́ mi mo ti wà yìí. Final year ni mo wà. Ẹ jẹ́ kóun náà wọlé.
Ibi tí mò ń sọ fún nìyẹn pé nígbà tá a bá yanjú tiẹ̀ yẹn, tá a gbé tì, àdébàjọ fèsì final year ló wà yín sí. Ọdún kan ló kù. Adé la sáàfù ọdún kan, ojú ọdún 2. Kò tó gbà tá a ti ń bọ̀. Tí wọ́n bá wá ṣe yẹn tó sáàfù tó bẹ̀rẹ̀ iṣẹ́, wàá lè kún mi lọ́wọ́ láti ràn mí lọ́wọ́ kájọ máa ràn.
Mami, ilé obìnrin ò ń pẹ́ ṣù. Ẹ jẹ́ kó bóyá kí n dẹ̀ stop ní tèmi náà, kí n fi school lẹ̀, kí n lọ máa ṣiṣẹ́ wá tóun náà fi máa wọ school.
Mi mà ní rírú ẹ̀. Wọ́dún tí mo ti ń bá tiẹ̀ bọ̀, kó wá dé final year, kò ní kò stop, èmi ò ní ṣàṣedànù láyé mi.
Ẹ jọ̀ọ́.
She's my mother and I can handle her. Don't worry. Mami, àti ìparí ọ̀rọ̀ yẹn, a ṣì máa sọ.
Ajé jọ̀wọ́ wá mi rí, ire gbogbo sùn mí bọ̀.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Mami máa tọ́jú yín o. Máa tọ́jú yín o.
Ìyà kì í ṣomi ọbẹ̀ bí mo bá ṣiṣẹ́ kí n bólódì pàdé.
Máa tọ́jú yín o.
Ìrọ́jú, ìrọ́jú ní gbogbo nǹkan
Gan-an tó fi lóòfẹ́ bá wa kiri mọ́.
Kí ló dé? Èmi ti pinnu lọ́kàn ti tèmi pé mi ò bá yín kiri mọ́.
láyé.
Ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni?
Ojoojúmọ́ ló ń rẹ̀ ni, ìgbìyànjú lẹ̀dá ń gbà o.
A ṣáà ní reason gangan tó fi lóò kiri mọ́. Because eléyìí tó ń ṣe mi ò understand now. Ọ̀rẹ́ ni gbogbo wa.
Iṣẹ́ ajé lé o, ó lè kókó tó pa.
Bọ̀ dúró ná, olóòkiri mọ́. Ṣé kò sí kí ni kókó kan tó fi sọ pé òkiri mọ́?
Mo dẹ̀ sọ pé kò sí reason, kò sí ìdí tí mo ṣe fẹ́ bá yín kiri mọ́. Àbí kí tún ni?
Ọ̀gá, ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Iṣẹ́ kì í ṣohun àmúṣeré, ìyà kì í ṣohun àmúyangàn.
Nǹkan mi wà nínú ọ̀rọ̀ yìí ni.
Bóyá nítorí ọ̀rọ̀ tó sọ fún mi ni.
Ẹ dúró náà.
Ó tiẹ̀ ti sọ̀rọ̀ fún ẹ.
Láíláíláíláíláíláí o, fàbàdà.
Ṣé kò tó ń torí ni? Tí ògo wa bá ń kiri, ẹ̀bùn Olúwa yìí nìkan ló máa kọ́kọ́ pè.
Iṣẹ́ ajé ògbébòjì ọmọ ẹ̀ ojí kùtù.
Kí ló dé? Ṣé òun nìkan ni? Òun yìí nìkan ló máa kọ́kọ́ pè. Òun lọ́jà máa kọ́kọ́ tán láàrin gbogbo wa. Òun inú kan lọkùnrin náà tún máa rí.
Iṣu ẹni kì máa ń fi ní pọmọdé o, kó má mà ta.
Ṣé gbogbo aláwọ̀ bùlẹ́wà tó yẹ? Ṣó dájú gbogbo wa lọ ni? Kí ló dé?
Bá ò dẹ dẹ́kun ìgbìyànjú bó pẹ́ bóyá
Ó ti sú èmi, ó dẹ̀ ti sú mi nìyẹn.
Ìlara pọ̀ lára ẹ̀, kí ló ṣe é gan-an?
a ó làlùyọ.
Ó ga fún ẹ o.
Ẹ̀bùn, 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 ẹ̀bùn
Ṣé kí ni big deal pé kí ọ̀rẹ́ wa ní good luck? Ká dẹ̀ tẹ̀lé.
Ẹ pẹ̀lẹ́ o, àǹtí ológo àǹtí olóore, ẹ wọ ẹjọ́ torí Ọlọ́run.
Olúwa, Olúwa.
Ṣó tẹ̀ ẹ̀rẹ́ lè tó wà ní ìlara ni, ó ń lára ni.
Jọ̀wọ́ wá mi rí, ẹ̀sìn mi bọ̀.
A dẹ̀ mọ̀ pé kò sí tí ẹlẹ́wà àtọ́ní bread tó ṣe máa wà tó ṣe máa kiri lọ tó ní tó tẹni tó bá fẹ́ jẹ́ wà máa ó máa poli bread.
Iṣu àtẹnumọ́rọ̀ kì máa ń jóná o.
Ìwọ ń sìn báyìí, ó wà ń bí báyìí, òun bínú sọ pé kíní kan. Ṣé ṣó nígbà tá tẹ̀lé ọmọ yìí jáde tá a tà ni?
Ọkà àtẹnumọ́
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò mọ̀ wípé tí wọ́n bá mú búrẹ́dì báyìí, wọ́n máa fi ẹ̀wà gẹ̀ wọ́n á fi jẹ.
kì í mẹ́rẹ̀ o. Àwòdì, àwòdì kì máa ń gbé adìyẹ, adìyẹ
Ṣẹ̀rí rà pé mo ti rí pé gbogbo ibẹ̀ ṣe wà, ẹ fẹ́ ṣe ẹrú fún mi, èmi ò dẹ̀ ráyè láti ṣe.
Ṣó tí wàá ń bínú lọ nìyẹn ni?
àtẹnu kúnkúnkúnkún mọ́ mọ́ mọ́rọ̀. Nínú òfin, nínú ọ̀la, lọ́mọ pàǹdọ̀rọ̀ ń dàgbà o. Oh, oh.
Sọ yẹn dà.
Nínú ẹ̀gún, nínú gógó, ọmọ ayò aṣàràbòrò.
Ṣé bàbá yẹn wà níbà? Tí ì rí.
Òrìṣà tí ń gbọ̀lẹ̀ ò sí o.
Bàtà wà.
Apá ẹni, apá ẹni onígbà
Ẹ wúre. Báwo ni?
Ibẹ̀ ní pé kí wọ́n gba owó búrẹ́dì mi ni.
Ṣé mo ní mo fún ẹ lówó ni? Mo máa fún ẹ lówó. Mo mú owó kúrò ní ṣá.
Irú eré wo lẹ ń bá mi ṣe? Má sọ fún mi pé mo owó kúrò lé.
Má bínú. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tó bá ti di lọ́la, wàá bá mi ṣọ́ọ̀bù. Tí ò bá ti bá mi ṣọ́ọ̀bù, wàá bá mi lé.
Èwo làbọ̀rọ̀ wá bá yín lé mi wá.
Jọ ẹ̀bù ẹ̀bù máa fún ẹ lówó ẹ.
Mi kiri lọ́la, mi kiri lọ́la. Ẹ fún mi lówó mi ní.
Ẹ̀bù ẹ̀bù lọ́la máa fún ẹ lówó.
Ẹ ò máa mi máa bínú o, ẹ fún mi lówó mi o.
Máa fún ẹ lówó. Máa fún ẹ lówó. Ẹ̀bù ẹ̀bù.
Ẹ wo ẹ fún mi.
Ajé jọ̀wọ́ wá mi rí, ire gbogbo sùn mí bọ̀. Ìyà kì í ṣomi ọbẹ̀ bí mo bá ṣiṣẹ́ kí n bólódì pàdé.
Ìrọ́jú ìrọ́jú ní gbogbo nǹkan láyé.
Ẹ̀yin lẹ́mọ̀ òṣì lẹ́ ń ṣe. Ẹ máa ṣe òṣì nìyẹn, wọ́n bówó tẹ́ máa tún rí.
Bàbá Táwà, kí ló ṣẹlẹ̀ bíbà?
Ìyá Táwà.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ bíbà?
Ìyá Táwà. Ọmọ ní búrẹ́dì màá ní.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ láàrin yẹn?
Ó máa fẹ́ rẹ̀. Mo fẹ́ rẹ̀ mo fẹ́ rẹ̀ Ìyá Táwà.
Lọ kí ìsinmi máa dúró dè yín.
Kàn máa dà ìdúró àbí ìwọ náà ló tó máa dàlá tó máa pè wá ní pé ẹ òun ṣe kinní kan, òun ṣe kinní kan, olùgbòhun, òun ṣe kinní kan. Ẹ má pẹ́, ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o. All right, take care, ó dàbọ̀. Ah! Ẹ̀bù! Ah! Kí ló ṣe? Ta ló ṣe? Wèrè wọ́n ló ṣe báyìí? Pẹ̀lẹ́. Ah! Olórí burúkú bàbá táwọn àtàwẹ̀, olórí burúkú ni wọ́n. Ah! Ló ṣe báyìí. Ah! Adúkẹ́, Adúkẹ́ wà nílé ìjà lọ́ba. Adúkẹ́! Pẹ̀lẹ́ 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 má ké pẹ̀lẹ́. Adúkẹ́, Adúkẹ́, Adúkẹ́.
Ṣògo eléèlò ló fẹ́ rà.
Ó ní rárá o.
Irọ́, ₦100.
Okay, ẹ ta máa.
Ẹ̀wà ìlú.
Ẹ ra ẹ̀wà 50 àti bẹ́ẹ̀ni pẹ̀lú ẹyin kan àti ẹran kan.
Ṣó fẹ́ dòdò?
Ara ẹran ẹ má fi ṣan sí.
Abájọ tẹ́kẹ̀ ẹ̀wọ̀n lágbára. Oúnjẹ lọ̀rẹ́ àwọ̀. Mélòó ló kó? Mélòó ló kó?
Ó ní 50 ló lóun fẹ́.
₦10 lẹ́yọ̀ kan.
Màmí mo mọ̀.
Ẹ bá mi fi
Ẹnu ẹbí ẹnu fi sí. Máa ẹ má dà lóhùn.
ara ẹran kan àtẹyin kan.
Okay.
Ẹran kan àti
Àtẹyin
pọ̀nmọ́
kí n ṣara lóore.
pọ̀nmọ́ yẹn dẹ̀rọ̀ òun jẹ́ kó pẹ̀ pọ̀nmọ́.
Mi ò fẹ́ mọ́ mi ṣe máa fún mi lọ́fẹ̀ẹ́.
Máa gbowó ni o, máa gbowó ni o.
Mi ò fẹ́.
Owó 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 pay before service charge. Mo mọ̀. Ẹ̀bùn. Ẹ̀bùn.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Ó ní pé ó fẹ́ ṣe àṣemáṣe kan bẹ́ẹ̀ yẹn.
Kí ni ìtumọ̀ yẹn?
Wọ́n ní kó fẹ́ ṣàṣemáṣe, abó fẹ́ fipá bá ọ̀pọ̀lọpọ̀ lájọṣepọ̀.
Irú ọ̀rọ̀ rúrùn wo nìyẹn?
Wọ́n tó ń sọ nìyẹn.
Obìnrin fẹ́ fipá bá ọkùnrin láṣepọ̀.
Ṣénú ilé tiwa àbí ilé tọkùnrin?
Níbo níbo níbẹ̀?
Àmọ́ náà.
Sọ̀rọ̀ nìyẹn ṣá.
Lẹ́yìn sọ mi, let's go, let's go, go. Let's go, ẹjọ́ ìjọ.
Ẹ ó ṣókó.
Má fi wọn bọ̀, mo bọ̀. Ẹni lẹ́jọ́.
Ara wọn ò jọ ó funfun lẹ́gbẹ̀ẹ́ kan, pupa lẹ́gbẹ̀ẹ́ kejì. Bọ́kọ ọlọ́kọ lájọṣepọ̀.
Ẹ ká sọ. Ẹ jọ ọmọdé yìí ló ń sọ̀rọ̀ ta lóyìn.
Sọ ẹ mọ ọmọ òṣì aṣẹ́wó nínàbì yìí rí, ọmọ òṣì ọmọ rádàdẹ́ mọ́ rí.
Àbúrò mi ni ẹ jọ̀ọ́, ẹ má bù, ẹ kàn ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Ṣebí mo ká mi tó ti fẹ́ fipá bá ọkọ mi lájọṣepọ̀.
Ọkọ yín dà?
Ọkọ mi rè.
Ẹ̀gbọ́n, ẹ ká sà. Ẹ jọ̀ọ́, láàrin ẹ̀yin àtọ̀lọ́hún, ṣé ọmọdé ìfẹ́ rèpù yín?
Ẹ nà wọ́n ní kó wá gbowó búrẹ́dì.
Ok.
Bó ṣe fẹ́ rí
Ok, ẹni kó wá gbowó bread. Ní bóyá ọ̀rẹ́ ti ṣẹlẹ̀ inú ilé yín?
nínú ilé wa.
Inú ilé yín. Ok, ẹ ra bread lọ́wọ́ ẹ̀, ẹ wá ní kó wọnú ilé wá.
Bẹ́ẹ̀ ni.
Ọmọbìnrin yìí bó ṣe rí ó dẹ̀ fẹ́ rèpù adúrú yín.
Orí yóò dá o, orí yóò pé ọkùnrin tó yán tó yín, ẹ̀jẹ̀ gbọ́ra yín.
Gbogbo wa la mọ̀ pé nǹkan tí bàbá Táwà ṣe ò dáa. Kò yẹ kó ṣe irú nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ yẹn fẹ́ bùn. Ẹ̀yin ọ̀rẹ́ mi, nǹkan tó ń ṣe yẹn ò dáa.
Kò dáa rárá. Ṣé ká wá sọ wípé Ẹ̀bùn àti bàbá Táwà ṣe nǹkan papọ̀ ni?
Mi ò rò bẹ́ẹ̀.
Ní kí ni kò gbẹ́nu òṣì dákẹ́? Ṣé gbogbo yín kọ́ ni máa ń sọ fún? Àṣírí ẹ̀ tí ń tú díẹ̀ díẹ̀ bọ̀ ni. Ṣé gbogbo ògo yín tó ń lò ṣé kò tí ì tó? Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi. Ṣé kò tí ì tó? Ó tún wá ń wọlé lọ gbọ́kọ lọ́kọ. Ó gbọ́kọ tó lù ú, ó gbọ́kọ tó dá sí ìdìsílẹ̀ àkọsẹ̀ pẹ̀dánù kan kò kàn mí.
Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọmọ yóò dẹ̀ kí ń ṣèyàn bẹ́ẹ̀ o. Mi láìkí nǹkan lérí
Àní tí wọ́n bá ń wá aláìda ìwọ gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé tá a bá wá jà bí kakù ní ìka ni ẹ́? Wàhálà ilé ayé yín nìyẹn. Ànájú yín ò ní ńlá, ojú kan tí ògbọ́n yín máa wà nìyẹn. Tí wọ́n á fi lo gbogbo ògo ayé yín tán.
Kò sẹ́nibọ̀dì tó ń lò gbẹ́ anybody. Ìwọ gangan ló ní ìlara
Bó o wà ní?
Àlàáfíà ni.
Kí ló dé tí mi rí yín lórí kiri lẹ́nu?
Ẹ ajáde ni a lọ sí ibì kan. A ṣẹ̀ṣẹ̀ kúrò bí a ṣe ń kúrò náà lọ.
Ẹ̀bùn wa ń kọ̀.
Ṣé ẹ̀bùn bó ṣe wà yẹn.
Ẹ wá ẹ jẹ́ ó sọ tẹnu ẹ̀, kí ló ṣẹ̀bùn? Ẹ jẹ́ ó sọ̀rọ̀ náà, kí ló dé tẹ ṣe wá ń lọ báyìí, kí ló ṣẹ̀bùn? Ọ̀rọ̀ yín nìyẹn jàre, wàhálà láyé yín.
Gbogbo tó ń bọ ọkàn yẹn, gbogbo ẹ̀ ló ṣe ń dùn.
Ṣé o mọ̀ pé nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀ fún mi, eré lèmi má rò bóyá ó ń ṣe.
Olórí burúkú ni bàbá Táwà àti ìyàwó, olórí burúkú ni wọ́n.
Mo kò rò bó ń ṣàwàdà ni.
Ó ṣeré o.
Ìgbà tí mo fojú ara mi rí ń sìn.
Máa gbọ́ bàbá Táwà sọ pé èmi fẹ́ fi tipá bóun lájọṣepọ̀. Níwà òun ló ní pé kí wọ́n gbowó búrẹ́dì nínú ilé. Ìyá Táwà wá bá wa níbẹ̀ kó tiẹ̀ jẹ́ rojọ́. Ó nà mí bí ẹni máa kú ni.
Tẹ́ ń sọ yìí mi ò understand. Àtọkọ àti àwo èwo làbọ̀rọ̀ fún bàbá Táwà lọ́lọ́run lọ́wọ́? Ṣe bí áńgẹ́lì Ọlọ́run làwa? Tí ká bá bàbá Táwà wí, mélòó lára bàbá Táwà? Bàbá Táwà tí bá lọ jẹ tí bá lọ mú.
Má lọ wọn jẹ, má lọ wọn mu.
Mo tẹ̀ gbọ́ pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ ti lọ sí.
Èèyàn mélòó lẹ́gbọ́n ẹ̀fẹ́ náà, kí ló ń sọ? Kí ló ń sọ? Èèyàn mélòó lẹ́gbọ́n ẹ̀fẹ́ náà wá ìgbà tó mọ̀ pé ká má lọ gbìjà, kí ló wá fẹjọ́ sùn bíbà? Èèyàn mélòó lẹ́gbọ́n ẹ̀fẹ́ dámọ̀? Jẹ́ kí èmi nìkan mọ̀ bàtà àwọn ọ̀nà wọn máa ń nà pa.
Má jẹ́ kí n tàn ẹ́ o, tí bá fi ojú mi méjì, tí bá fi ojú mi méjì rí bàbá Táwà, nǹkan tí máa bá.
Bọ̀bọ̀ ó ti long things. Èmi ìyàwó àrí bàbá Táwà pẹ̀lú ojú wa. Gbogbo nǹkan tó ṣe yẹn èní ìlànà tọwọ́ ọmọ ẹ̀ bá aṣọ, a máa nà pa. Ọ̀gá gbogbo nǹkan tẹ̀ ń sọ yóò bá ẹ wá ẹ mọ̀ pé ní wàhálà lèmi ẹ̀ bá ti má sọ̀rọ̀ ilé tì mí. Bàbá Táwà, bàbá Táwà.
Ẹ̀wọ̀ ẹ má gbé ìṣúná yẹn, ẹ sílẹ̀, ẹ jẹ́ ká filẹ̀ fọlọ́, ẹ á kò ní.
Bàbá Táwà yẹn ṣá. Èmi ló ní tiẹ̀ tó máa kò. Ọ̀ mo ti gbọ́.
Ṣé àní lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wa yẹn ni?
Ọ̀dọ̀ rẹ yín ni kẹ́ máa bá káàkiri.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́. Ṣé gbogbo yín náà lè fẹ́ ṣe JAMB?
Bẹ́ẹ̀ ni, gbogbo wa ni.
Credit mélòó ni wọ́n ní?
Ẹ wo credit 4 lèmi ná.
Mẹ́rin.
Mo dẹ̀ fẹ́ kàwé lọ́dún, mo fẹ́ lọ school lọ́dún, mo gbọ́dọ̀ wọ school.
Ìwọ ńkọ́?
Èmi ní 6, but mo tí lè wọ school lọ́dún.
Why?
Àwọn parents mi, agbára wọn ò gbé láti sponsor mi for now, so next year máa lọ.
But kí lẹ̀yin wò tó ń fi ní 9 credits tí wọ́n ní 4 tí wọ́n ní 6?
Èmi tiẹ̀ ṣe try, mo ní 6.
Òyìnbó kì í sanwó mo try. Ẹ fojú sí nǹkan tẹ́ ń ṣe o.
Wọ́n tẹ yóò lódò ń tiẹ̀.
Ẹ já lọ tajà rè.
Ẹnu òṣì sàn kí ló kàn.
Bọ̀dá mi ẹ̀ dúró. Mami! Bọ̀dá mi! Mami! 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 Bọ̀dá mi! Ẹ bá mi gbé wọ̀. Ẹ bá mi. Bọ̀dá mi! Ẹ wò mí. Bọ̀dá mi! Bọ̀dá mi bá mi gbé wọ̀. Mami! Bọ̀dá mi!
Nítẹ̀rẹ̀ nítẹ̀rẹ̀ Ṣàngó ṣe bẹ́ẹ̀ ojú wọjà. Ojú wọjà. Ojú pa alágùnrùndì, agúnrùndì máa domi. Agúnrùndì máa domi. Ìyàwó ń retí agúnrùndì, ọkọ sùn sóko. Ọkọ sùn sóko. Ohun tí a ò rò kó má bà ohun tí a ò rò jẹ́. Ẹ̀bẹ̀ lábẹ́. Àìsàn ò ṣe ló gbà, ẹni tó kàn nìkan ló lè sọ. Bí mo bá jáde lọ, kí má má rí wàhálà o.
Ẹ kú tọ́jú mọ́.
Kí má rìnà kẹlẹ́ ṣú lọ́nà nírìn àjò mi.
Ṣé dókítà ṣàṣọpá rẹ̀ máa yá?
Ló máa gbádùn ẹlẹ́dàá mi àti ẹ̀jẹ̀ kó gbádùn.
Kí wá ló dé tí ẹ ṣe fílẹ̀ hospital tẹ́ tún fi gbé wálé?
Bàbá mi kì máa ń ṣe bí pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi pẹ̀lẹ́. Ọlọ́run á fún ẹ lálàáfíà ní ọba téèyàn jẹ́ o. Kì máa ń ṣẹjọ́ mi. Owó tó ní ká mú wá ní 250,000 wá. Dẹ́pọ́sìtì tún nìyẹn o. Ibo ni kí n ti rí? Ni mo wá fi sọ fún àwọn dókítà tó wà ń bẹ̀ pé kàn jẹ́ kí n gbé wálé kan máa bá mi tọ́jú ẹ̀. Nígbà tó jẹ́ pé dókítà yẹn èèyàn mímọ́ mi ni. Asanwó ọ̀fẹ́ gbé tọ̀, wọ́n fẹ́ gbé pẹ́, a máa sanwó bẹ́ẹ̀dì. Mo ṣe ni kó máa bọ̀ nílẹ̀. Ó dẹ̀ wá bá mi tọ́jú ẹ̀ mọ́lé.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo ti gbọ́ sí sickness yìí, mo ti sọ fún àwọn ọ̀rẹ́ wa tó kù ní school. So wọ́n contribute owó. Mo mọ iye tá a bá máa fi rí ní next week or 2 weeks time máa kó wa.
Ó ṣe bàbá mi.
Àmọ́ hospital ló ti máa tọ́jú ẹ̀ dáadáa, ẹ mọ̀.
A ní fi àìsàn san fún yín ní agbára Ọlọ́run.
Ẹ wò, nǹkan kan gbọ́dọ̀ ṣẹ̀gbọ́n mi o.
À láyé èmi kọ́ mi nígbọ́n sáré ọmọ.
Nǹkan kò gbọ́dọ̀ ṣẹ̀gbọ́n mi o.
Kò sí ohun tó máa ṣe.
Kò sọ̀rọ̀ rárá ni.
Látijọ́ tán ló ti ṣubú yẹn ni ó ti sọ̀rọ̀. Àmọ́ dókítà fi mí lọ́kàn balẹ̀ pé kò séwu pé ó máa gbádùn.
Ẹ jẹ́ kí èmi wá máa lọ, màá get back sí wọn, màá pè ẹ́.
Ó ṣe o, ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣeun gan, máa kú tọ́jú mọ́. Ẹ bá ń sọ fún tó bá jí pé mo wá.
Màá jíṣẹ́ o.
Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa.
Need to talk to your partner. Huh? Anytime tẹ́ bá ti fẹ́ máa ṣe irú nǹkan báyìí, huh? A ní àwọn contraceptive measures tá a máa ń lò, tá a máa ń prescribe àwọn èèyàn. So please discuss with him. Ẹ jọ ní agreement. Ṣé gbọ́? Ẹ jọ kíní ò lè máa lọ.
Good afternoon, sir.
Oh, good afternoon. How are you?
Ẹ káàsán.
Yeah, ẹ káàsán. Yeah, mummy ńkọ́?
Màmá mi ní pé kí n wá gba oògùn yẹn wá.
Oh, okay. Nurse. Paper tí mo fún ẹ lọ fún wọn.
Ẹ wo dókítà, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé kò sí nǹkan tẹ́ lè bá wa ṣe sí lórí ọ̀rọ̀ owó tẹ́ sọ yẹn? Owó yẹn pọ̀.
Àbí?
Ti ṣàlàyé fún mummy, kò sí nǹkan tá a lè ṣe. A ní láti kọ́rí ₦250,000.
Ẹ́ 250.
Sọ fún wọn. Heart problem là ń sọ̀rọ̀ yìí.
Ah, dọ́tọ̀ owó yẹn pọ̀.
Ṣe ọ̀nà 250 àbí?
Yes, ẹ̀yẹn lọ, ẹ lọ, ẹ lọ rí.
Ẹ fún wa lóògùn yẹn.
Owó dókítà máa tún máa rí yín later.
So, and then make sure you heed to all my advice, please. No? Kò lè máa lọ bẹ́ẹ̀ yẹn o. That is very risky. All right.
Ó dà ọ̀sà.
Ah.
Oníbírẹ́dì agégèrè.
Tí ẹ dúró náà, tí ẹ dúró náà. Irú àìsàn wo? Àbí àtọ̀ kínní kan, gbogbo àìsàn tó ń dárúkọ yẹn kò yé mi.
Ó ní heart problem ló ń bàjá. Heart problem ni. Ṣùtì àwọn ọmọ kan tó ń ṣẹlẹ̀. Níbo ni kíyà arúgbó yẹn ti rí ₦200,000? Jọ sọ fún níbo ni kò ti rí.
₦200,000. Ah! Owó yẹn pọ̀ o. Ẹ̀yìn mi dẹ̀ ń ro àbí ká fún wọn lówó àjọ wa.
Ṣó o máa sin wọn? Ẹ látàárọ̀ mo ti ń wọ́n rùn, mo ò tí ì pa ₦200. Ó wá ní kó wà àjọ tá a ti ń dá láti jọjọ kémi wá kó kí n kó fún yàn kan. Ta ló mọ̀ bí yóò gùn tí wọ́n ń ṣe gan ló dà lé wọn lórí? Ta ló mọ̀?
Má sọ bẹ́ẹ̀. Má sọ nǹkan tó ń sọ yìí. Ojú ló ń rojú ṣàánú. Ó dáa, níbo ló ti fẹ́ kí ìyá arúgbó yẹn ti ra du owó yẹn? Ẹ́ owó yẹn pọ̀ o.
Wò ó, ṣó fẹ́ gbọ́? Ojú àánú tèmi ti fọ́ ti kà lókù. Èmi gan owó tí máa fi lọ sí ìlú òkè, tèmi gan máa lọ fi ṣára rìn tí máa lọ fún ìyá mi nílé. Ní ìlú òkùnkùn tí mo fẹ́ yáyàn kankan, nǹkan tó ń ṣe ló dàlù wọn lórí. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀.
Aláìníròònú lọ sílùú òkè. Ó yá gbàṣẹ́mọṣẹ́ búrẹ́dì.
Èmi gan.
Ẹ wo, ẹ ra búrẹ́dì o. Ní búrẹ́dì agége.
Yeah. Ẹ má. Ṣe rí ẹkún tẹ̀sán yẹn kò lè help situation at all. Kò lè help situation. Ṣé ẹ mọ̀ pé bí ṣe ń wá sílé yín all the time yẹn, ó ní etí máa ń ná wa ni. Account wo ni kí n kàn yẹn sí? Ẹ sọ fún mi, èmi náà mo ń try láti help yín ni now. Ok, nǹkan tí mo ní kẹ́ wá wá nísìnyí, ẹ tí ì wá now.
Ẹ dókítà, wọ́n ti sanwó.
À ń sọ̀rọ̀ ₦250,000 bí báyìí. Ẹ ní ẹ register ₦30,000. See, this is where you are getting it wrong. Heart problem là ń sọ̀rọ̀ yìí mẹ́. ₦250,000 tí mo ní kẹ́ mú wá gan, a fẹ́ fi commence treatment lásán ni. Mo kàn try láti help situation tó wà nílẹ̀ yìí ni, and you are taking it for something else. So please, you need to try as much as possible. Mo mọ̀ pé like ẹ̀gbọ́n yín, ẹ try, just try your best.
Ẹ get owó yẹn, ṣe gbọ́, please. Mo ti try to. Nurse, lady tó ń bọ̀ fún antenatal yẹn, tó bá ti dé,
Sir?
No, má ẹ má but owó yẹn ló kókó ń sìn báyìí.
make sure fún mi. Bó ṣe
Ṣé ká mọ ká ṣe máa wá? Ẹ lẹ́yìn kọ̀ọ̀kan ní ẹ lẹ́yìn bọ́dé ní family yìí ni.
Àǹtí, dókítà dẹ̀ ń try fún yín o. Ká ní pé dókítà kejì yẹn additional money ló máa fún yín. In fact, oògùn tó ń fún ẹ̀gbọ́n yín gan inú hospital ló ti ń kó o. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run àbò yín láṣìírí iṣẹ́ gbọ́.
Ó bẹ̀bẹ̀ dìde jọ pẹ̀lú jọ torí Ọlọ́run má kì í já lọ.
Ọ̀rẹ́ Alpha, kí ló ń ṣe sórí ọ̀rọ̀ àna ẹ̀ báyìí? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lórí wọn báyìí?
Ṣòro ọ̀rọ̀ àná mi mọ nǹkan tí mo fẹ́ ṣe sí o. Wọ́n ní kó deposit 250,000. Ìyẹn ń ṣòwò total treatment o. 250,000 náà máa fi commence treatment. Èmi dẹ̀ lélẹ́yìí, èló ni mò ń pa ń bì báyìí? Please sorry o. Èló ni mò ń pa ń bì báyìí? Ẹ́ màá deliver fọ́gà, èmi náà máa fẹ́ mú nǹkan lọlé. But mo ti ń sáré sọ̀tún, mo ti ń sáré sósì, tí má tiẹ̀ lè rí bóyá bíi 10,000 to 15,000 kí n tiẹ̀ kó lọ fún wọn.
Ah, ọmọ òmẹ́ni táwọn ẹ̀ fẹ́ ṣe mí jù. Girlfriend yẹn gangan gangan wọn lànà ẹ̀ ṣe mí jù. I swear to God. Because ọmọ yẹn ó máa kiri lọ láàárọ̀, ọ̀sán, alẹ́ láti lè take care ìyá yẹn. Nísìnyí gbogbo wàhálà ẹ̀gbọ́n ẹ̀ náà ọrùn ẹ̀ ló wà. Mo tiẹ̀ gbọ́ pé wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀ yẹn final year ló wà.
Bẹ́ẹ̀ni, final year náà wà o. In fact, irú àjálù yìí kọ́ ló ń gbà wá ni o. Àdúrà lèmi ń gbà fún wọn o. But mo ṣáà ti sọ fún wọn pé tó bá máa fi dalẹ̀, nǹkan tèmi náà bá rí, màá kó wá.
Ẹ̀ ń bọ̀bọ̀ ṣó tẹ́ rí òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀ bóyá kó stop ohun tó ń gẹ̀ ẹ́ náà. Sórí ìwọ fúnra ara ẹ̀ ló ń fa problem sínú ìgbésí ayé ẹ̀.
Sorry.
Mo ti sọ fún ẹ, iṣẹ́ tó ń ṣe yìí wá iṣẹ́ kékeré kan kún. Ìwọ kọ́ ló ní ṣọ́ọ̀bù. Ìwọ kọ́ ló ní ṣọ́ọ̀bù, wàá sí wàá gẹrun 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 gẹrun, kò sí irun tó lè gẹ̀ láyé yìí. Tó kù bá kú, ìwọ iná náà máa lu wá pè. Tí kíní kan bá ti ìwọ iná náà máa pè.
Wo
At the end of the day, o ò làwọn òlu nídìí ẹ̀. Kí ni problem ẹ?
wo ọ̀rẹ́ mi, iṣẹ́ kan màá ṣáà ṣe kí n tó ríṣẹ́ mi.
Ní bábà, ṣé sàárọ̀ ẹ̀ ní bábà bí iṣẹ́ àmútọ̀run wa?
Ó mọ ohun tó ṣẹlẹ̀, jọ jẹ́ kí n parí irun, jẹ́ kí kọ́sítọ́mà lọ àtúmọ̀ padà sórí ọ̀rọ̀.
Ìlú ni kọ́sọ́mà fẹ́ fún ẹ. Ok, kọ́sọ́mà yẹn wà important ju èmi ọ̀rẹ́ tí mo bá ẹ sọ̀rọ̀ lọ.
Sorry o.
Kò sí wàhálà.
Ó dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe o. Ó dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe, òun fi mí gẹrun. Àwọ̀ rí, èmi ló fi ń yí kírípà kí máa lọ àbí.
Mi mọ nǹkan, mi mọ irú wàhálà tó ń bá jù sí.
Bàbá yẹ pé mo ti mú kọ́sọ́mà ẹ̀, mo ti làgùn wọn lórí, mo ti nàwọ́ gan jáde nù kínní. Ṣé èmi ló fi ń gẹrun fún kọ́sọ́mà?
Ìgbà wo ló máa fi gbogbo àwọn ìwà wèrè tó máa ń wù sílẹ̀ nù? Sorry please, ẹ má bínú ṣẹ gbọ́.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Kí ni ṣe ọ̀rẹ́ ẹ náà?
Ó máa yìí máa ń ṣe tiẹ̀ lẹ́kọ̀ọ̀kan mà ní.
Padà wá gba ṣẹ́ǹkì ṣùgbọ́n.
Ọ̀rẹ́ sà, ẹ kú jókòó mọ́ mi. Ó jàre ìyá.
Ìyá ẹ̀bùn, ẹ pẹ̀lẹ́, a máa rí yín.
Ọ̀dọ̀ yín ni mo wà. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ ni nítorí ògo Olúwa.
Ògo Olúwa, báwo lára ẹ̀?
Àárẹ̀ yìí náà ni ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ fojú sunkún ọmọ ẹ ṣàánú mi.
Ní agbára Ọlọ́run, Ọlọ́run máa fún lálàáfíà. Ṣé wàá rí tówó tẹ́ ẹ sọ yẹn? Ẹlẹ́dàá yín dẹ̀ rí o. Kò sówó kankan lọ́wọ́ mi nísìn. Ṣé rí ti àjọ, àwọn tó gbàjọ lásìkò wọ́n ti gbà á. Ká ní wọn ti wà ní mi bá ní sáré yá yín nínú ẹ̀. But wọ́n ti gbàjọ. Ẹ má bínú. Kò sí kankan nísìn tẹ́ wá. Ẹ ní bínú.
Ṣé ẹ lè rí nǹkan kan fún mi?
Ibo ni mo ti fẹ́ rí? Kò sẹ́ni kankan tó lè yàyàn lówó nísìnyí. Ìta tí ẹ gbé kò sí kankan. Ah.
Mi ò ní jẹ yín lówó.
Kí ni ká wá ṣe báyìí?
Iṣẹ́ ní òun ọkọ̀ owó.
Ìwọ obìnrin yìí, ó dẹ̀ ń tẹ̀lé mi látàárọ̀.
Ẹ̀yin náà lẹ ní kí n tẹ̀lé yín, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Mi ní kò tẹ̀lé mi. Mi ní kò tẹ̀lé mi.
Ẹ̀yin lẹ ní n tẹ̀lé yín.
Bí mo ṣe ń wo èyí, olè ló máa jẹ́ o.
Owó lè bí tí bá òun ò kí ń ṣolè.
Olè ní ẹ́.
Mo béèrè lọ́wọ́ lọ́wọ́ yín ni.
Mi ní kò tẹ̀lé mi, o sọ pé mo tẹ̀lé mi pé kò tẹ̀lé mi, olè ní ẹ́.
Ọlọ́run á fàbùkù mọ́ bẹ́ẹ̀ o.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀? Èmi ló pọ̀fọ̀ fún.
Ó fò bọ́ òun. Ṣé torí ẹ̀ lè ṣe wá fọ́ etí mi?
Kí ló tún sọ?
Ẹ fi mí lè jàre. Àǹtí.
Ẹ bá ní ìbà yóò ṣe.
Ẹ wá pààyàn sí
Ibo lẹ wá sá lọ? Ojú kan ibo lẹ sá lọ? Ibo lẹ sá lọ?
ẹ lè lẹ́yìn lẹ̀ ẹ lè
Ọdún mẹ́ta ni máa ṣe irú ẹ̀.
Iṣẹ́ ní òun ọkọ̀ owó, ìyá lóhun àsìngbà o.
Má tójọ́ mẹ́ta tá a ti ń wà.
Rédèrèdè lóhun aṣọ nígbọ̀wọ́, a ó ti ṣe yìí sí.
Ó tẹ̀ tí wá sún èmi báyìí. Hospital ló dágbére fún mi pé òun lọ kó lọ sọ́wọ́ ẹgbẹ́ tó wà ní dìbò láìsàn.
Ta ni jẹ́ rere nínú wọn?
Nísìnyí báyìí kò dé hospital, kò padà sílé. Àbí mo ti rìn, mo ti wá wá wá, mi ò rí, ó ti sún mi.
Ọlọ́run kò gbà ní lọ́wọ́ ogun àìròtẹ́lẹ̀ o.
Mo ní problem pẹ̀lú ẹ̀bọ̀ ò mọ̀. The problem is gbogbo nǹkan tó bá béèrè lọ́wọ́ ẹ̀ láyé yìí, ìzídà kò ló mọ̀ àbí kò ló mọ̀ ń pa ẹ̀.
Ìnira abánirẹ́, owó dágbére,
Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ ṣe bí wà tí ẹlẹ́jọ́ máa ń rìn kiri àárọ̀ ọ̀sán alẹ́.
Ẹ nà.
owó dágbére kò wálé mọ́.
Ìyẹn tiẹ̀ náà. Ìwọ ò jókòó sí bí òun sunkún ẹlẹ́lẹ́yà ẹ̀ ní òǹṣọjọ́ ẹkún ẹ o.
Èyí mà ga.
Ṣó ti dé police station, o ti jẹ́ kọ́ mọ̀ pé òun wáyàn?
Olúmọ̀ọ́mọ̀ bá sí nílé, kẹ́nikẹ́ni má dárò.
Àwọn parents ẹ ti lọ report, wọ́n ti report ní station. Yes, according to contact ẹ̀gbọ́n lọ́nà àwọn police, wọ́n ní pé wọ́n ṣe investigation.
Ìdààmú tí ó
Wọ́n ní pé ká ní sùúrù.
Ẹ wo investigation ẹ̀ kàn jẹ́ kó yá kíákíá o, kàn jọ kàn bá mi rí ẹ̀bùn Olúwa o, mo gbọ́dọ̀ rí ẹ̀bùn Olúwa o.
kọjá ẹ̀mí Èdùmàrè máa jẹ́ orí.
Tó bá tiẹ̀ jẹ́ pé bóyá èèyàn kan tó tiẹ̀ ṣe kinní nísìnyí, ṣebí màá tiẹ̀ pa àwọn ọmọ ìyá mi, àmà kán sí gbòòrò àmà wà. But tí ò bá ń ṣe pé o jẹ́ ọ̀rẹ́ tó fẹ́ fi tiẹ̀ tó fẹ́ fi kó bá mi. The last time tí mo wá sí báyìí, mo rántí pé mo sọ fún ẹ wípé ọmọ yìí ọkàn ọ̀run ń dà láàmú. Mo sọ fún ẹ, ẹ̀gbọ́n ẹ̀ wà ń dìbò láìsàn. Ìjọ ẹ̀ ló sọ pé òun wá 10,000. Òun fúnra rẹ̀ nísìnyí wọ́n tún ti ń wá. O ò tí jẹun àbó o ti jẹun láàárọ̀ yìí.
Dúró, irú question òṣìwò ló ń béèrè lọ́wọ́ mi yẹn? Kí ló dé tó yẹ pé a máa máa wíru, ìwọ máa máa wíru? Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ yìí? Ẹ́ ṣó mọ̀ pé ọ̀rẹ́ ìyàwó mi ni wọ́n ni? Mi ò like nǹkan tó ń sọ yìí, jọ ṣe favour kan fún mi, wá máa lọ.
Ẹ̀mí ní sùúrù jẹ́ ń bèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Ọmọ tá à ń sọ̀rọ̀ pé o ti fẹ́ sílé mi.
Kò kàn ẹ́.
O wá ń lé mi fáwọn eléyìí.
Wá máa lọ, wá máa lọ, má tún mi bíbá ìmọ̀jọ.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ ọ̀rọ̀ rẹ̀ ò jáde lẹ́nu yín rí.
Ṣo fẹ́ bá mi jà ní?
Wá máa lọ, tá a bá rí, màá pè ẹ́ lórí fóònù, màá sọ fún ẹ pa ti rí jọ, wá máa lọ.
Bọ̀bọ̀, ṣo máa gbọ́ tó bá kò ti gbọ́rọ̀ mi ní day one tí mo ti bá ẹ sọ̀rọ̀ pé ọmọ eléyìí ọkọ̀ ọ̀run dà láàmú kó fílẹ̀. Sọ̀rọ̀ èèyàn burúkú.
Èèyàn burúkú ni yín, èèyàn burúkú ni yín, èèyàn burúkú ni yín.
Kì í sọ̀rọ̀ èèyàn burúkú.
Ẹ̀gbọ́n sick, àbúrò sọ náà, ẹ tẹ pìtì wọn, ẹ tún sọ àdàbàdà lẹ́nu.
Àgbẹ̀ ló laró.
Àlùkò ló lọ sùn.
Àgbẹ̀ ló laró.
Àlùkò ló lọ sùn.
Àgbẹ̀ ló laró.
Àlùkò ló lọ sùn.
Ìran lèkélèké báyìí náà ló lẹ̀ fún. Oyè bá dé okú òkú. Ẹ̀ẹ́n, kí ló wá dé? Kí ló wá dé tó wá ṣe bẹ́ẹ̀? Oyè bá dé. Ìjọ òní ló wá bá wa tó ní ká sọ ọ́ di ṣẹkúṣẹkú tí fi gbogbo ara ṣajé. Àkọ̀tì á dá ẹ lóhùn. Oyè bá dé. Ó wá di pé kó o wá mú ẹ̀jẹ̀ wa wá. Ó kọ̀, ó mẹ́jẹ̀ wa wá fún wa. Oyè bá dé, wá gbọ́ o. Kọ́rọ̀ ò tó dogun, kó tó di gbọ́dọ̀ òun ló sọ, kó tó di pẹ́lẹ́kọ̀ ọ̀run mọ̀ polówó fún ọ. Wò ó, mo fún ọ ní dídí ọjọ́ 7. Tó bá ilé yẹ.
Ṣé mo ti fi ránṣẹ́ lórí ìṣúra? Àwọn ọmọ wọn fi tí wọ́n kó bá mi o.
Ìgbà tó jẹ́ kí n forí ọkà ọmú alábàjẹ́ lápá ti ṣe.
Iṣẹ́ ní òun ọkọ̀ owó, ìyá lóhun àsìngbà o. Rédèrèdè lóhun aṣọ onígbọ̀wọ́, a ó ti ṣe yìí sí. Ta ni jẹ́ rere nínú wọn? Ọlọ́run kò gbà ní lọ́wọ́ ogun àìròtẹ́lẹ̀ o. Ìnira bánirẹ́, owó dágbére, owó dágbére kò wálé mọ́.
Kí ló ń ṣe yẹn guys náà?
Èyí mà ga.
Àbí kí lẹ fi ń ṣeré bí ọmọ ìjò yìí? Ṣé ẹ mọ̀ pé ẹ̀tí awo ni ẹ̀rín ọ̀gbẹ̀rẹ̀ ni? Kẹ wá nǹkan kékeré bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ wá tì. Yet you guys are a night crawler. You club 24/7. Nǹkan tí mo ní kẹ wá ìgbèrígbèrí ibi tẹ́ ẹ̀ ń rìn sí ni. So how come it's so difficult for you to get?
Ẹ sà, kò ń ṣe bẹ́ẹ̀ sà. We tried our best.
Kí ló ń ṣe yẹn àwọn wọ̀nyẹn náà? I don't get it. You are independent on your own to do whatever you want to do when it comes to this issue. For how long will I breastfeed you? Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ẹ má bínú sir, a máa wá nǹkan ṣe sí.
Ẹ wá nǹkan ṣe sí o. In fact, lálẹ́ yìí kò gbọ́dọ̀ ju alẹ́ lọ. It must be done.
Bàbá, ẹ má bínú sá, a máa wá nǹkan ṣe sí láìpẹ́ tí ò ní pẹ́, a máa wá nǹkan ṣe sí.
Tó bá dálẹ̀ náà ni ó di ṣíṣe nìyẹn sir.
Ṣé ń sọ̀rọ̀ ni? Àbí mo lẹ forúkọ sí tẹ̀ ń jẹ́ Nebukadnessari tẹ̀lẹ̀? Ó yá.
Ẹ sọ ọmọ àti oníkan ṣe lórí Ọlọ́run. Meanwhile, ẹni ẹlẹ́ni tí ẹ lọ tì mọ́ police station, kí ló dé tẹ́ ṣe bẹ́ẹ̀? Ṣé ti gbàgbé nǹkan tí mo sọ fún yín ni? Ẹ wò, sábàbí lásán lọ̀rọ̀ ẹni yẹn jẹ́ sí police o, kò mọ kankan pa ẹ̀. Kẹ má tún wá gba ẹ̀ṣẹ̀ míì síra yín lọ́rùn. It's better you do the right thing now. Ẹ lọ free ẹni ẹlẹ́ni o.
Ẹ ṣé gidi gan sir. A máa ṣe exactly bẹ́ẹ̀ ṣe lọ́wọ́ àti máa ṣe. Ẹ ṣé sir.
Ẹ má ronú mọ́ o. Lẹ́yìn agbára Ọlọ́run, a máa rí ẹ̀bùn. Ẹ̀bùn máa di rírí fún wa.
Ẹ ṣé,
A máa rí. Ṣe ti gbọ́? Mi ìfẹ́ kẹ́ ronú o.
ẹ ṣé o,
Ẹ jọ̀ọ́, ẹ yé ronú.
ẹ ṣé.
Tí tó tiẹ̀ wà ní dùbúlẹ̀ àìsàn yìí, báwo wà ní?
Ẹ à ń dúpẹ́ náà, wọ́n ń tọ́jú ẹ̀.
Pẹ̀lú ààrẹ Adéyà lágbára.
Ìgbà tí wọ́n kì í ṣe pé wọ́n fẹ́ dá dúró, owó tí wọ́n ní ká mú wá ní hospital ká san 250,000. Ẹbí yẹn náà mo ṣe dọ́dọ̀ yín jọ yẹn pé kẹ́ bá mi wá nǹkan kan. Gbàtàgbára mi ò dẹ̀ gbé, Ọlọ́run dẹ̀ wá ṣe àníjọ́ tó èèyàn mi mọ̀ níbẹ̀ ní yájú ló bá ní wọn á má bá mi tọ́jú ẹ̀ nílé. Ó gbìyànjú o, try o.
Wọ́n ti ń tọ́jú ẹ̀ lé báyìí.
Àwọn
Lágbára Ọlọ́run ó máa dìde, ààrẹ máa yá. So ẹ má ronú o, ẹ má ronú o. Ẹ pẹ̀lẹ́, ṣé ti jẹun? Ẹ ti jẹun, ẹ ṣọ́, ẹ má ronú rárá. Tẹ́ bá ti ronú yẹn mi láìkẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ kí n lọ wò.
Dr. Yinka, condition ẹni yìí ó wà critical now. Ẹ wọ́n ní heart problem, ẹ dẹ̀ wá ń treat wọn nulẹ̀.
Kì í ṣe fault mi. I just have to do all I could to help their situation. Wọ́n á lówó lọ́wọ́. Mo dẹ̀ wo wípé tí n bá ní kán wá sílé má lè máa administer drug wọn fún wọn láti inú ilé ni. But mi ò ever rò pé ó lè get out of hand by. So I don't know, maybe àti àṣìlérí nǹkan kan tí a ṣe lè ṣe.
Lákọ̀ọ́kọ́ náà, ó ní láti get ambulance fún emergency kó pick man yìí right away kó lè lọ commence treatment immediately.
Màámi,
ọkọ mi,
ẹ bá mi gbórí mi sókè. Màámi, ẹ bá mi gbórí mi sókè.
ẹlẹ́ ọkọ mi ò bá mi gbórí ẹ̀ sókè o.
Màámi,
Ọkọ mi,
ẹ jẹun ọmọ, ẹ wá ẹ̀bùn lọ́mọ.
wá wá wá
Wà á máa rí.
Ìgbà wo ló máa dé?
máa dé, ó máa dé, máa wá sẹ́.
Ẹ́ tẹ́ ẹ bá ti rí, Ẹ bá mi sọ fún pé mo ní kó tọ́jú yín gan o.
Ẹ bá jọ tọ́jú mi ni, ẹ bá jọ tọ́jú mi ni. Ẹ bá wò ó, bá mi wò ó.
Ẹ má bínú, mami. Ẹ má bínú sí mi. Ẹ má bínú.
Jẹ́ ní òun ọkọ̀ owó,
Calm down, calm down.
Doctor, yeah.
ìyá ló ń wá sìgá.
Orí mi o, orí mi o, orí mi o.
Rédèrèdè lòun aṣọ onígbọ̀wọ́, a ó ti ṣe yìí sí.
Doctor, ẹ lọ ní, ẹ lọ ní.
Bàánújẹ́ rere nínú wọn. Ọlọ́run kò gbà ní lọ́wọ́ ogun àìròtẹ́lẹ̀ o.
Ló máa dúró tó gbogbo mi. Yé!
Ìnira bá nira, owó dágbére, owó dágbére kò wálé mọ́.
Ọmọ mi o, mo kú o, mo kú o, mo kú o. Yé!
Èyí mà ga.
Ayé mi o, yé!
Ó ní bóun ò bá sí nílé, kẹ́nikẹ́ni má dárò òun.
Yé! Ẹ ṣàánú mi, gbogbo abiyamọ ayé.
Ah, ayé mà le o.
Ìdààmú tí ó kọjá ẹ̀mí mi, Èdùmàrè má jẹ́ rí.
So, Ògolúwa kàn kú just like that. Ah.
Olúwa, alápàdúpẹ́ mà ní o.
Ní tèrè
Ṣé wípé Ògo Olúwa dẹ̀ lọ bẹ́ẹ̀?
ojú wọjà o.
Ṣé tèmi tó dùn mí jù ń bẹ ni pé àdúró ìrora tí bọ̀dá yẹn jẹ́ kí bọ̀dá yẹn tó kú, ìrora yẹn pọ̀. Ah!
Ah, ẹ tiẹ̀ dúró ná báyìí. Kí la máa ṣe báyìí? Kí ni kókó?
Ọkọ sùn sóko.
Ẹni tó ti kú ti kú. Èwo gan ni ẹjọ́ sì ti ògbó yín rò? Ẹ dẹ̀ jẹ́ kó sinmi lọ́rùn. Ẹ àtúkútúkú ẹ̀kú lọ́nà ọ̀run kó máa sinmi, ẹ̀ jẹ́ kó sinmi. Ẹ kàn fẹjọ́ orí burúkú wọ́tò wọ́tò ẹ fi ń ba. Kí ló dé? Ah, ìkà ni wọ́n ọmọbìnrin yìí o. Ìkà ejò ni ẹ.
Bí mo bá jáde lọ, kí má má rí wàhálà o.
Ìwọ gángan lèèyàn téèyàn ń sá fún. Ah, so ẹ̀mí òyìn ò jọ ẹ́ lójú. Ló wá ń sọ̀rọ̀ bí ìwà pé bóyá adìyẹ ló kú just like that.
Kí má rìnà pẹ̀lẹ́ ṣù lọ́nà nírìn àjò mi.
Wo bó ṣe rí gẹ́lẹ́ báyìí níwàánú ẹ̀ rí, bó ṣe dúdú níwàánú ẹ̀ dúdú. Wo tó bá sọ pé bóyá mo mọ̀ ọ́ pa àbẹ́mi náà ni.
Ojoojúmọ́ làgbà kò ń rìn kí má rìnà kàgbá kò.
Ẹ èmi náà ni. Ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìdílé wọn ni o, ṣó ti gbọ́? Ọlọ́run á yọ gbogbo wọn. Ẹ kókó kẹ́kọ̀ọ́ sì ló dẹ̀wọ̀n.
Bí kẹ́tẹ́kẹ́tẹ́ bá kú iṣan pin, má jẹ́ ṣù fìyà jẹ mí. Ohun tí ó sunwọ̀n ní kí màjèsí fìyà ẹ̀ sílẹ̀ rọ̀rùn.
Èmi ò sí bẹ́ẹ̀ o, dàbọ̀.
Ní tèrè Ṣàngó ṣe bẹ́ẹ̀ ojú wọjà o. Ojú wọjà o.
Ẹni tó pààyàn náà kó má kú mọ́.
Agúrùndì máa domi. Agúrùndì máa domi.
Mami,
Ìyàwó ń retí agúrùndì.
Tani?
ẹ̀gbọ́n ló wà. Má,
Ẹ̀bùn Olúwa ọmọ mi
má,
tí mo bí.
bẹ́ẹ̀ ni mà.
Ìyá mi ara rẹ̀ sà, rẹ̀ sà ọmọ bá dùn,
Mami,
rẹ̀ sà dúdú lẹ́gbọ̀n pupa lábúrò.
mami,
Ìran rẹ̀ sà kan bí dúdú rí. Gbogbo ọmọ ni wọ́n fi ń bí pupa.
mami,
Fènìsépò ní bí rẹ̀ sà nínú.
mami.
Níbo ló wà? Níbo ló lọ?
Ah, èèwọ̀ mami,
Tí ò síbi tí mo ti wá ẹ dé.
ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn Olúwa o.
Ajé jọ̀wọ́ wá mi rí, ire gbogbo sùn mí bọ̀.
Wá mi rí, sùn mí bọ̀.
Ìyà kì í ṣomi ọbẹ̀ bí mo bá ṣiṣẹ́ kí n bólódì pàdé.
Ìrọ́jú, ìrọ́jú ní gbogbo nǹkan láyé. Eh, ah. Ojoojúmọ́ ló ń rẹni, ìgbìyànjú lẹ̀dá ń gbà o. Iṣẹ́ ajẹ́lẹ̀ o, ó lè kókó tó pa. Ah, ah. Iṣẹ́ kì í ṣohun àmúṣe.
Ẹ rí yan.
Ọ̀tá ló kéke, òsì ló kéke, labalábá alẹ́ àwọn ọ̀bẹ gẹ̀gẹ̀gẹ̀ àwọn òjìnà. Òjìnà mẹ́kùn, òjìnà mẹ́kùn, àwọn olóòrùn mú ké sí o, àwọn olóòrùn mú ké sí. Ọ̀fáfá mo fánu orí mo fi dọ́gbà gbọ́ o, mo fánu orí mo fi dọ́dọ́ gbọ́. Èdìgbò mẹ́kùn, mo tẹ̀pá lẹ̀kẹ̀ mo fi wọ̀wọ̀ mẹ́kùn, wọ̀wọ̀ mẹ́kùn, wọ̀wọ̀ mẹ́kùn. Orí alábàárún, èdìgbò mẹ́kùn ni. Àgbò fẹ́lẹ́rẹ́, alápòrí àgbò. Àgbò fàjèrò, àjèrò pérí àgbò, àtàgbò, àtàjèrò. Ibà, akọ́dá ayé mi ibà, ibà, aṣẹ̀dá ayé mi ibà, ibà àwọn yèyé mi, ibà àwọn ìyá mi àgbà, ìyá mi àjẹ́, ọ̀bọ́mọ lórí, òbí àkàtàkàtà ń gbò rẹ̀. Ibà mi lè ní o, ìyá ayé mojúbà, ibà mi lè ní. Ogóyè lóko ogóyè lọ́la, tóbi dé lọ́gùn ọlọ́mọ ogóyè o. Ẹ̀yin ọmọ yìí, bí n bá ilé fún atẹ́, bàbá ilé kú òpó ọmọ ti bí òun, ó ti di iṣẹ́ sí, iṣẹ́ ti yanjú. Nítorí agídí ló bí agídí, ọ̀rọ̀ agídí tágídí sọ lọ́jọ́ ní. Owó jaburata yóò máa kún owó yín ni. Owó jaburata lẹ́ẹ̀ máa ní. Owó jaburata ní òbí lè yín ṣe bùgbé. Ẹ̀yin ò mọ̀ ohun tájé sọ ni. Ó lè mi onílé òkùnkùn lù sọ. Olóòsàn òjì. Ajé tí fi lè yín ṣe bùgbé bí mo ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Bí n bá wá ṣe é tán, bí n pò pọ̀ mọ́ ti bí òun bí n bá ṣe é tán. Ibú owó ó láwọ méjì mo rè kó lè gbàdé. Àwọn ìyá mi bí mi wọ́n gbà kán bẹ́ẹ̀. Mo lè gbé àwọn ìyá mi. Mo ní jẹ́jẹ́ ti jẹ́jẹ́ mo rè sọ̀rọ̀ fún yín o. Ẹ̀rì bá ń jáwọ́ ilẹ̀. Àní wọ́n láwọ̀ èédú lẹ́nu.
Ọkọ mi, mo ti ṣẹ̀ ẹ́, mo fẹ́ kó dáríjì mi. Mo ṣẹ̀ ẹ́ o. Ṣebí ńgbà tẹ́ ẹ wà lọ́mọdé tá a lọ gbọ́ àkọsẹ̀jayé yín.
Àgbo, agbára àgbo, lọ́ṣùn fi ń wọ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé. Ó yá ṣẹlẹ̀ rú àgbo àná ní. Agbára àgbo, lọ́ṣùn fi ń wọ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé. Àbímọ má dà wọ́n lé. Ọ̀ṣun là ń fèyí wí. Wọ́n pè é bí ológun ẹrú o. Wọ́n pè é bí ọlọ́ṣà oṣù o. Ẹ màmá bá mi pè é. Ẹ màmá bá mi pè é o. Olúwẹ̀rí máa gbòòjò. Ẹ màmá bá mi pè é o jàre. Àgọ́ àlejò ṣé kí n máa bọ̀ o. Mojúbà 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 yèyé Ọ̀ṣun. Ọ̀bẹ̀rẹ̀ tí ń gbálẹ̀ ìlara, ọlọ́ba púpọ̀ ọlọ́ba yọyọ. Aládé òrìṣà orímọ̀ládé, orí mi àpérè, àyà mi àpèsè. Bó o bá ro kókó dé o, iye mi, mo ní bó o bá rodò kò bọ̀ o. Iye mọ̀jáyé ẹ̀bọ̀ra omi. Ẹ̀bọ̀ra omi. Iye mọ̀jáyé arọ̀ gidigba o. Alálẹ̀ odò abara mi níjọ o. Iye mọ̀já jèbúrẹ́ olú odò ẹ̀bọ̀ra omi. Dákun má ṣe bá wa jà o. Iye mọ̀jáyé ẹ̀bọ̀ra omi. Ẹ̀bọ̀ra omi. Iye mọ̀jáyé arọ̀ gidigba. Arọ̀ gidi. Alálẹ̀ odò abara mi níjọ. Iye mọ̀já jèbúrẹ́ olú odò Ó ìyá mi ìyá. Báwo ni ara ọmọ yẹn, ṣé kò kí ń gbóná ní òru?
Ó máa ń gbóná lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ewu ni ẹ̀ tó ń ṣe báyìí sí. Ẹ wò jàre ìyá, ara ẹ̀ máa ń gbóná, kódà kò kí ń sùn lóru. Tó bá ti wá ń gbóná bẹ́ẹ̀ yẹn, ṣe lẹ́gbẹ́ náà máa ké. Wàhálà yẹn ti pọ̀ ju, ọkàn wò balẹ̀ tó rẹ̀ láti ṣe ní ká máa bọ̀.
Ògo ló ń ran ògo. Bẹ́ẹ̀ ni, ògo ló ń ran ògo torí ọmọ ológo ni àwọn méjèèjì. Ṣé wá rí ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ògo ẹ̀ pọ̀ gan, ògo tó gbé ògo mi ni.
Mo sọ fún ẹ pé ọmọ yẹn ọmọ ológo ni, ògo Olúwa, ògo tí ń gbógo mi, òun lògo ọmọ náà. Bí mo ṣe lálàyé gẹ́lẹ́ bẹ́ẹ̀ nìyá ṣe sọ yìí.
Mi ìlábúrò náà ò kí ń ṣọmọ ológo o, ẹ má ṣì mí gbọ́ o, ọmọ ológo làwọn méjèèjì, àmọ́ ṣe rí ẹ̀gbọ́n yẹn, ọmọ ológo gidi ni.
Nǹkan tá ìjẹ́ kó yé wa ní báyìí nísìnyí pé ògo ńlá, ògo tó ń gbógo mi, òun lògo Olúwa, àbí bẹ́ẹ̀ kọ́, ògo tó ní kìmí, tó ní kìmí nínú dáadáa.
Àmọ́
Ẹ wo, àmọ́ kọ́ ìyá, gbogbo ẹ ti yé wa. Ṣé àbí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé àti ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó yé wa jù bẹ́ẹ̀ lọ, ẹgbọ́n mọ́ wa. Gbogbo tẹ́ ẹ wí, gbogbo tẹ́ ẹ sọ̀rọ̀ dé àti tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó ti yé wa jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbé wá.
Ọ̀ṣun á gbé ẹ o.
Àǹtí mi gbọ́, ṣé nǹkan táwọn pípọ̀ yẹn sọ ṣé lóòótọ́ ni? Torí bí mo tẹ̀sẹ̀ wáyé ó ti ń bà mí.
Ọmọ kékeré ló ń ṣe é. Ìwọ náà ṣàgbọ́n nǹkan tí ìyá Ọ̀ṣun sọ. Wọ́n sọ pé ológo ńlá ó ní ògo Olúwa, ògo ńlá, ògo tó ń gbógo mi, ológo dídán ọmọ. Ṣé wò mọ̀ yìí pé ìdùnnú ló yẹ kó máa dunnú ni? Tó bá ti ríṣẹ́ lọ́wọ́, tó ṣe dáadáa, tó lálùbáríkà, tó rí ògo yẹn lò, ó máa fi wúlò fún ọ náà ni. Kódà irú ọmọ bẹ́ẹ̀ gan, ó máa tún ṣe kí ni, á tún tọ́jú ìdílé yín, á tọ́jú àbúrò ẹ̀, á ṣèkẹ́ gbogbo yín pátápátá. Ṣé wò mọ̀ yìí pé irú ẹ̀bùn yẹn bó ṣe wà yẹn, tó bá lógo, tó yẹ pé òun gangan ló lógo, tó yẹ pé òun gangan ló ṣoríire nínú ilé, kò sí bóyá fẹ́ ṣe ilé ọkọ ẹ̀ náà ló máa gbé lọ. Jẹ́ kí n sọ Yorùbá kan fún ẹ. Àwọn àgbà bọ̀ wọ́n pa lówe. Wọ́n ní gbogbo nǹkan tí obìnrin bá kà, gbogbo nǹkan tí obìnrin bá dà, ṣíbí báyìí ló máa fi mú nílé ọkọ. Bẹ́ẹ̀ ni ilé ọkọ ẹ̀ ló ń kó gbogbo ẹ̀ lọ. Bó ṣe jẹ́ ògo Olúwa lólógo yẹn ń ṣe, ó fi ràn everybody lọ́wọ́ ni, ó fi ràn gbogbo iṣẹ́ tó bá ṣe, tó bá fi ọjọ́ àárọ̀ ẹ̀ ṣe. Advice ti máa fún ẹ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí àbúrò, ó ní pé gbogbo ohun tó bá dà láyé ẹ̀, gbogbo iṣẹ́ tó bá fi ọjọ́ àárọ̀ ẹ̀ ṣe, kó fi ṣe kí ni, kó o fi tọ́jú ògo Olúwa, kó o fi sì débi tẹ́rù ò sí ní ìbà. Ṣó ti yẹ ẹ́ sìn? Ṣe jẹ́gẹ́lẹ́ nìyẹn. Gbogbo ògo tí ọmọ tá à ń sọ yìí tó bá dà, ìwọ ló ní. Kódà gan ọmọ yìí ló máa ṣètò àbúrò ẹ̀.
Àìfarabalẹ̀ ò jẹ́ fún mi ńgbà náà ni wọ́n sọ pé bọ̀dẹ́ ológun ọmọ ni. Àmọ́ mi dúró bọ́ ìtókù. Èyí ló mú mi rún parun sẹ́mi lé lórí. Gbogbo ohun tí bá ní kí n rún lé lórí. Nítorí wọ́n ti sọ pé ológun ọmọ, mo mọ̀ pé máa rí padà. Kí kò mọ̀ pé wọ́n gangan lọmọ ológo tó máa wá gbẹ̀yìn mi, tó máa tún mi ṣe. Mi ò mọ̀. Dáríjì mi.
Mo tọ́jú yín, màmí. Ìtẹ́gbọ́n mi ò dúró ṣe máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ó rán mi sí ẹ. Ó sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ tó kú. Ó ní kí n bá òun jíṣẹ́ fún ẹ pé kó tọ́jú mi. Èmi tí ẹ ń ṣe rárá. Ẹ̀yin méjèèjì lẹ máa jọ tọ́jú mi. Kò ń lọ.